You have been surrounded by the police officers. Tó o bá jáde, àní hesitate láti bọ́ọ̀sì amọ́nulé mẹ́yẹn.
Àbúrò ẹ̀ tó kú, ṣó mọ̀ pé ìyá yín ló pa?
Ẹ sọ̀rọ̀, èwo là
Ẹ sọ̀rọ̀. Olè olè.
Ẹ wá bí ẹ wá bà mí nínú jẹ́, ó máa kó ń tiẹ̀.
N sọ pé ìyá rẹ ní sí ọ.
Àdúrà ìyá rẹ gangan òun ló nílò.
Àwọn ọmọ mi mọ̀ ṣe, wọn ò mọ̀ ṣe, jẹ́ kí wọ́n máa rí àánú gbà.
I'm very very sure pé kò tún lè sobìnrin mi tó máa ṣàbẹ̀ àmọ́ bí ìyá mi. Ìyá mi try gan lórí ọmọ ni o.
Gbọ́wọ̀ gbogbo wo ló ń jáde lẹ́nu ẹ̀ náà? Kọ́ sáré sí ibo ló fẹ́ kọ́ sáré sí? Kò yé mi, ẹni tó bá yó ló ń sọ, ẹni bá sùn ló máa ọrùn.
Inú òjò ni o, inú òrùn ni o, my mother is always there praying for me.
Ṣé kìí ṣe pé nǹkan tó máa pa bàbá kápítà ni wọ́n ra wọlé lórí?
Ẹ wò kí ni ìnísìn, atago 4 ìdájí láti bẹ̀rẹ̀. Olómi ló wà rẹ̀, ó ti rẹ̀ mí lóòótọ́, ẹsẹ̀ mi ti ń gbọ́ pẹ̀pẹ̀pẹ̀ bí gbàmú ní màlẹ́yà.
Àṣà ni ní kíbi pa wọ́n, wọ́n á lọ sí school, wọ́n á mú owó lọ. Torí mi fẹ́ káwọn ọmọ mi kẹ́gbẹ́kẹ́gbẹ́ àbí kán máa wọ́wọ́ èèyàn kan tó máa jẹun. Wọ́n ló fi mo fi rí pé mò ń sa gbogbo apá mi káwọn ọmọ mi lè jẹ èèyàn.
Ẹ sọ pé lábí òwú báyìí. Kéde nǹkan rà lórí iṣẹ́ mi.
Kò sí wàhálà, alẹ́ yìí ni màá ṣe nǹkan tó wà nù.
Màmí, ẹ tán náà ni ẹ tó fẹ́ fi iná tí ò dá yìí ti fi lo boiling ring.
Torí tí ẹ mo ṣe máa ké dání. Ìfẹ̀mí ò ní ṣoríire.
Ti ṣe yẹ ìpamọ́ nulẹ̀.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.